Ó sàn nínú ayé mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára nínú ayé mi, fún ìrìn àjò ọ̀sẹ̀ tó kọjá lọ, fún gbogbo oore tí wọ́n ṣe fún mi nínú rẹ̀, fún ìrìn àjò ọ̀sẹ̀ tó mẹ́rin tó tún mú wọnú ẹ̀ pẹ̀lú agbára àti àṣẹ tó tún mú mi ṣe rere láti mọ tẹ̀síwájú nínú ògo pẹ̀lú. Bàbá, gba ọpẹ́ àti àdá ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé Bàbá fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ tó lọ. Èyí jẹ́ pé ìwọ mú mi ṣe rere nínú rẹ̀, ó mú mi rí àní àtàrígé nínú rẹ̀, ìwọ bùkún mi nínú rẹ̀, ó sọ̀rọ̀ mi dára nínú rẹ̀, ìwọ gbé mi ró, ìwọ gbé mi ga nínú rẹ̀. Ògo ní forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Mo dá gbogbo padà sọ́dọ̀ rẹ fún gbogbo àṣepé oríire ayọ̀ tó lògo tó lógo jọ tó tóbi jọ tí kò lẹ́gbẹ́ tí mo rí ìwọ tí wọ́n ṣe ní ayé mi. Mo dúpẹ́ fún ọwọ́ ọ̀tún agbára tó tún mú mi jáde nínú ọ̀sẹ̀ tó tún wọ ní ọ̀sẹ̀ tuntun mìíràn, èyí tó sì tẹ̀síwájú pẹ̀lú mi pẹ̀lú agbára àti àṣẹ láti mọ ṣe rere nínú ọ̀sẹ̀. Ògo, ògo, ìyìn ọlá àti pẹ̀lú forúkọ rẹ, ọpẹ́ àtògo ní forúkọ rẹ, ẹrù ọba àwọn ẹ̀rẹ́ àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Arúgbó ọjọ́, mo yìn ọ́ lógo, mo sọ pé o ṣé. Mo dá gbogbo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé tó pé wọ́n tún tẹ̀síwájú pẹ̀lú agbára rẹ láti mọ ṣe rere, láti mọ dára nínú ayé, láti mọ ṣe ohun ògo ayé mi ní ọ̀tun. Ìbà rẹ ni mo ṣe, arúgbó ló rọ̀ fún ológo jùlọ. Ìyìn, ògo, ọlá àti pẹ̀lú fún ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Matthew orí 26, a kà ẹsẹ̀ 27 dé 29. Ìwé Matthew orí 26, ẹsẹ̀ 27 dé 29. Ó sì mú ago, ó dúpẹ́, ó sì fi fún wọn, ó sì wí pé, gbogbo yín ẹ mu nínú rẹ̀, nítorí èyí ni ẹ̀jẹ̀ mi ti májẹ̀mú titun tí a ta sílẹ̀ fún ọ̀pọ̀ ènìyàn fún ìmúkúrò ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n mo wí fún yín, láti ìsinsìnyí lọ, èmi kì yóò mu nínú èso àjàrà yìí mọ́ títí yóò fi di ọjọ́ náà nígbà tí èmi yóò sì bá yín mu titun ní ìjọba Bàbá mi. Orí ọ̀rọ̀ wa fún ìrìnàjò ọ̀sẹ̀ yìí: ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú titun. Ẹ̀jẹ̀ Jésù ó gbà mí, ó gba ayé mi là. Èmi ọ̀lẹ aláìlágbára, mo ń gbòòrò nínú ògo nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ agbára, ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun. Ẹ̀jẹ̀ Jésù ó gba ayé mi là. Èmi ń lọ, èmi ọ̀lẹ aláìlágbára, mo ń gbòòrò nínú ògo nípa ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ tí kò ní àbàwọ́n. Lónìí, èmi àti ẹ, nínú ẹ̀jẹ̀ wo láti ṣe kíni láti ń gbòòrò? Èmi àti ẹ lónìí, ẹ̀jẹ̀ wo ló ń gba ayé ẹnìkọ̀ọ̀kan wa là? Ní ti tèmi, ẹ̀jẹ̀ Jésù ló gba ayé mi là. Ní ti tèmi, ẹ̀jẹ̀ Jésù ló ṣe ayé mi lógo. Ní ti tèmi, ẹ̀jẹ̀ Jésù ló sọ̀rọ̀ mi di rere. Ní ti tèmi, ẹ̀jẹ̀ Jésù ló bùkún ayé mi. Ní ti tèmi, ẹ̀jẹ̀ Jésù ló gbé mi ró. Ní ti tèmi, ẹ̀jẹ̀ Jésù ló sọ̀nà mi ní rere. Ní ti tèmi, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, mo ti di alààyè ọkàn lọ́jọ́ tòní. Ní ti tèmi, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi ní gbogbo àwọn tí ṣe ilẹ̀kùn oore, ilẹ̀kùn ògo ó ti ṣí fún mi. Ní ti tèmi, nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, mo ti wọnú májẹ̀mú tuntun, èyí tí mo sì polongo tí ṣe májẹ̀mú ìgbàanì, èyí tó ń kógun ja àwọn ọ̀rọ̀ ìgbàanì tó yẹ pé àti ṣeré àti rógo wọn, àti rógo wọn lò, ó fi jẹ́ ìnira fún wọn. Ẹ̀jẹ̀ Jésù Kristi náà, òun náà ni ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun, èyí tó sọ bí jẹ́jẹ́ pé kí ni ògo táwọn ọ̀rọ̀ ìṣáájú náfààní àti rò, bó sì jẹ́ ẹni tó bẹ̀rẹ̀ sí ní rí wọn lò. Kì í ṣẹ̀jẹ̀ ewúrẹ́, kì í ṣẹ̀jẹ̀ ẹyẹlé, kì í ṣẹ̀jẹ̀ àgùntàn, kì í ṣẹ̀jẹ̀ màlúù, kì í ṣẹ̀jẹ̀ àgbò, kì í ṣẹ̀jẹ̀ ẹnikẹ́ni ènìyàn yóò kó wù kó jẹ́ bí kò sí pé ẹ̀jẹ̀ Jésù Kristi. Gbọ́, ẹ̀jẹ̀ Jésù Kristi òun ni ẹ̀jẹ̀ kan ṣoṣo tó gba gbogbo aráyé là, ìyẹn fún gbogbo ẹnikẹ́ni tó ṣe kíni, tó gba Kristi lólúwa tó gbàlà, fún gbogbo ẹnikẹ́ni tó ṣe kíni, tó tọ̀ wá tí ọrùn ti wọ̀ nípa àwọn ẹrù wúwo tí ń bẹ lọ́rùn rẹ̀, ẹ̀yìn tí àjàgà wà lọ́rùn rẹ̀, tí àjàgà tó ti sú láti mọ gbé káàkiri, tó sì tọ̀ Jésù wá. Ẹ̀jẹ̀ yìí ni ẹ̀jẹ̀ tó ṣe kíni, tó gbà là. Lójú kan sọ wípé kíni, àní ẹ gba ago yìí. Lẹ́yìn ìgbà tó ti dúpẹ́ tán, ó ní gbogbo yín pátá ẹ mu nínú rẹ̀. Kò sí ẹni tó mu nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí ayé rẹ̀ kò ní ṣe kíni, kò ní gba àyípadà rere. Kò sí ẹni tó mu nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí àní ohun tí ń jẹ́ ìkorò nínú ayé rẹ̀ kò ní yí padà kó di adùn.
Kò sẹ́ni tí ó mu inú ẹ̀jẹ̀ Jésù Kristi yìí ìtó jẹ́ pé kí ni gbogbo tó jẹ́ ìnira inú ayé rẹ̀ kò ní padà di ìtura fún un. Kò sẹ́ni tí ó mu ẹ̀jẹ̀ Jésù Kristi ìtó jẹ́ pé kí ni àrógolo rẹ̀ kò ní yí padà di ẹni tó bẹ̀rẹ̀ sí ní rí ògolo. Lójú kọ́ sọ wípé kí ni wípé ẹ gbà, ẹ mu nínú gbogbo yín, ẹ mu nínú èyí. Gbọ́, ó ní gbogbo yín, ṣùgbọ́n ẹni tó bá kọ̀ tí ó bá mu nínú rẹ̀, ẹ̀bi ò sí lọ́wọ́ rẹ̀ mọ́. Òun ti fi àṣẹ sílẹ̀ pé ẹ mu nínú rẹ̀. Ǹjẹ́ ìwọ náà ti mu nínú ẹ̀jẹ̀ Jésù Kristi bí? Ení, ǹjẹ́ o sì tún mu nínú ẹ̀jẹ̀ Jésù Kristi bí? Tó bá tí ì mu nínú rẹ̀, gbọ́, àkókò ni ìwọ náà wàá mu nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọ àbí sọ pé lọ mu nínú ẹ̀jẹ̀ Jésù, àbí sọ pé mu ẹ̀jẹ̀ Jésù Kristi. Tó bá sì ti mu nínú rẹ̀, wọ́n tó tẹ̀síwájú láti mọ mu nínú rẹ̀ ní ojoojúmọ́. Nítorí pé kí ni òun ní ẹ̀jẹ̀ kan ṣoṣo téèyàn mu téèyàn sì ń dolóríire. Òun ní ẹ̀jẹ̀ kan ṣoṣo téèyàn mu téèyàn jẹ́ nígbàlà. Òun ní ẹ̀jẹ̀ kan ṣoṣo téèyàn mu téèyàn sì ń bọ́ lọ gbogbo tí ń ṣogun àìsàn pátápátá. Amen.
Amen.
Ó sọ fún àwọn ẹ̀yìn wípé gbogbo yín pátápátá ẹ mu nínú ago yìí lẹ́yìn ìgbà tó ti dúpẹ́, èyí ni ẹ̀jẹ̀ rẹ̀. Kí ló tó fi ní kí wọ́n mu nínú rẹ̀? Nítorí pé tí wọ́n bá ti mu nínú rẹ̀, gbogbo tó jẹ́ ẹ̀rù tó wà nínú ayé wọn á dópin. Gbogbo tó jẹ́ ìdálẹ́bi, ìdáǹdá wọn lẹ́bi á dópin. Gbogbo ẹ̀sùn tá a kà sí wọn lọ́rùn á di asán àti òfo. Gbogbo ìlépa àwọn ẹni bí lórí ayé wọn láti já wọn bọ́, láti já wọn kulẹ̀ á di asán. Gbogbo ìkórajọpọ̀ ìmọ̀ ọ̀tẹ̀ ẹbí, ará, ọ̀rẹ́, ojúlùmọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, nítorí pé kí ni wọ́n ń tẹ̀lé òun Jésù Kristi, gbogbo ẹ̀kọ́ pátá á di òfo. Bẹ́ẹ̀ ni ojú rere àti àánú àti ìrọ̀fẹ́ Ọlọ́run á di ohun tí wọ́n mọ̀ rí gbà nígbà gbogbo. Bẹ́ẹ̀ náà ni ọkọ̀ sí èmi àti ẹ náà lónìí. Ẹ̀jẹ̀ yìí òun ni ẹ̀jẹ̀ kan ṣoṣo ìtàpé ní ẹ̀jẹ̀ ìrúbọ, ẹ̀jẹ̀ ètùtù, ẹ̀jẹ̀ ìràpadà, ẹ̀jẹ̀ ìmúláradá, ẹ̀jẹ̀ ìwòsàn. Ìjẹ́ pé kò tún sí ìrúbọ àti ètùtù àti májẹ̀mú kankan mọ́ lẹ́yìn rẹ̀ ìtótún lè ṣe kíni tó tún lè borí rẹ̀. So ìwọ náà mu nínú ẹ̀jẹ̀ yìí kí ayé rẹ kó lè bá gba yípadà rere. Mu nínú ẹ̀jẹ̀ yìí kí ayé rẹ kó lè bá mọ ní ìtumọ̀ rere. Gbọ́, èmi mu nínú ẹ̀jẹ̀ yìí lọ́fà tí mo fi débi tí mo dé lónìí. Èmi mu nínú ẹ̀jẹ̀ yìí òun lọ́fà tó jẹ́ pé kíni títí dòdò lónìí mo sì ní àǹfààní àti lè mọ̀ sí kíni àti lè mọ̀ ṣe gbogbo tí mo ṣe. Ẹ̀jẹ̀ yìí ló ń gbé mi ró lójoojúmọ́. Ẹ̀jẹ̀ yìí ló ń mú mi lára dá nígbà gbogbo. Ẹ̀jẹ̀ yìí ló fún mi ní okun nígbà gbogbo láti mọ jẹ́ kíni, láti mọ jẹ́ alágbára àti láti lè mọ dó lórí ẹsẹ̀ mi ní gbogbo gbà. Ẹ̀jẹ̀ yìí ló ń fún mi ní àǹfààní láti lè mọ sọ gbogbo nǹkan tí mo sọ yìí. Tí bá yẹ pé ní kìsà tèmi ni ibo mo ti gbé fẹ́ rí gbogbo tí mo sọ yìí, nítorí pé kíni ìmọ̀ bóde ìṣe ń wá, ìsìnmọ̀ bóde ó sì jẹ́, ìsìnmọ̀ bóde èèyàn ṣe ń tò pẹ̀lú débi àpò kíni ń sọ pé ìmọ̀ bóde ṣe gbé kalẹ̀. Débi ẹni tó bá mọ̀ tó ni ọmọ bóde ó ṣe gbé kalẹ̀. Gbọ́ mi, kò sí àkọsílẹ̀ kankan tí mo lè fi hàn ọ́, àbí ò lè wádìí kó rí àkọsílẹ̀ kankan ní gbogbo nǹkan tí mo sọ yìí. Ṣùgbọ́n bóòlù á sì jẹ́ tí mo fi rí gbé kalẹ̀, nítorí pé kíni ẹ̀jẹ̀ Jésù Kristi òun ló ṣe kíni ló ṣiṣẹ́ yìí. Tó bá ti mu ẹ̀jẹ̀ Jésù Kristi tó sì mú lọ́tún lójoojúmọ́ tí ó jẹ́ kó sú ọ láti mọ mu ẹ̀jẹ̀ Jésù Kristi, ohun tí ó máa ṣẹlẹ̀ nínú ayé rẹ náà ni wípé kíni gbogbo kò ṣeé ṣe nínú ayé rẹ á bẹ̀rẹ̀ sí di ṣíṣe. Gbogbo tó ń kọ láyà sókè tó ń bọ̀ lẹ́rù, ó rí wípé kíni yóò di ohun tí ẹ pé ọmọ yín mú sí, yóò di ohun tí yóò di ohun yẹ̀yẹ́ fún ọ tọ́mọ fi ṣe yẹ̀yẹ́, yóò di ohun tí wọ́n gbogbo fúnra rẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní pọ́n lójú. Tó bá mu ẹ̀jẹ̀ Jésù Kristi, ohun tí ó máa ṣẹlẹ̀ ni wípé kíni ìgbà gbogbo lọ́jọ́ gbogbo wà máa rí ojú rere àti ọ̀nà rere ti Ọlọ́run àti ti ènìyàn gbogbo ní gbogbo gbà. Nítorí ìdí èyí ni Jésù ṣe bọ́ ògo rẹ̀ sílẹ̀ sí ọ̀run tó ṣe wá sínú ayé láti run gbogbo iṣẹ́ ìṣòro, tó sì run gbogbo iṣẹ́ ìṣòro pátápátá, ló ṣe fẹ́ra rẹ̀ jìyà, ló ṣe fẹ́ra sí, ló ṣe fẹ́ra ṣẹlẹ́yà, ló ṣe kú, ló ṣe dá, ló ṣe jíǹde níjọ́ kẹta pẹ̀lú. Àìjẹ́ ẹ̀gún tá a gun ẹ̀jẹ̀ jáde níbẹ̀ ní Gẹ̀símẹ́nì nígbà tó gbàdúrà ẹ̀jẹ̀ jáde, àìní òru àti pé ìró ògùn ojú rẹ̀ ó dàbí ìró ẹ̀jẹ̀. Nígbà tí a nà lẹ́gba ẹ̀jẹ̀ jáde. Gbọ́, nígbà tó tún ra àgbélébù lọ síbi Gọ́gọ́tà níbi jáde pé kàn má gbélébù, ẹ̀bẹ̀jẹ̀ náà ní tún jáde lára rẹ̀ tó sì nǹkan tó tó tó. Nígbà tá a kàn má gbélébù, ẹ̀jẹ̀ ló mọ̀ tó ń jáde lára rẹ̀. So gbogbo àwọn ẹ̀jẹ̀ wọ̀nyí, gbọ́ mi, òun ni ẹ̀jẹ̀ tó ń ṣiṣẹ́ ìgbàlà nínú ayé gbogbo ẹnikẹ́ni tó gba Kristi lólúwa àti olùgbàlà rẹ̀. Ọ̀rọ̀ wípé kí ni wọ́n bí mi ní láàrin àwọn oníkìrìsìtẹ́nì, bàbá àbíyá mi jẹ́ ẹni tí wọ́n jẹ́ kìrìsìtẹ́nì kọ́ lélẹ́yìí. Ọ̀rọ̀ wípé kí ni ẹlẹ́sìn mi ni mi ò kọ́ lélẹ́yìí. Àní ohun tó nídìí ni pé gba Kristi ní Olúwa àti olùgbàlà rẹ, kó sì mọ̀ mọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀, gbàgbọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Èyí tó sọ wípé kí ni onígbà tó dúpẹ́ tán tó ẹ gbà, ẹ mọ gbogbo yín pátá, ẹ mu nínú rẹ̀. Èyí ni ẹ̀jẹ̀ mi tí ń ṣe májẹ̀mú tuntun ni, èyí tẹ́ pé òun ò ní bá wa mu nínú rẹ̀ mọ́ títí tí ó fi di ìgbà ẹ̀jẹ̀ tuntun ni, èyí tí a jọ pàdé ní iwájú tiẹ̀ bàbá láti jọ mu, láti jẹ́ pé òun tó bá wa mu nínú rẹ̀.
Ṣé ìwọ tó fẹ́ mu nínú eléyìí ní ọ̀dọ̀ bàbá ẹ pé ọ̀pọ̀ kọ̀ọ̀kan mu èyí tí ó ṣe kíni tó yà sí mímọ́, tó sì dúpẹ́ lé lórí, tó gbé kalẹ̀ pé ká mọ̀ sí kíni, ká mọ̀ mu nínú rẹ̀ nínú ayé. Nígbà tó bá mu nínú eléyìí, ó rí wípé kíni, ohun ògo tuntun yóò mọ̀ sí nínú ayé rẹ̀. Nígbà tó bá mu nínú eléyìí, ó rí wípé ní gbogbo ọjọ́ ayé rẹ̀ kò tún sí ìdààmú àti wàhálà àti ìfòòró àti ìnira àti ìpọ́njú fún ọmọ. Nígbà tó bá mu náà yìí, gẹ́gẹ́ bó ṣe wí, ó ní títí di ìgbà tí ìjọba bàbá yóò tún fi ṣe kíni, yóò fi dé. Ìtọ́ túmọ̀ sí wípé kíni, nípa mímu nínú ẹ̀jẹ̀ yìí títí tí ìjọba bàbá, ìjọba Ọlọ́run yóò tún fi dé, á fi pàdé níbi ìjọba Ọlọ́run tí a tún fi mu ẹ̀jẹ̀ tuntun ni, kì yóò tún sí ogun kan tí yóò tún lè gbé mi àti ẹ̀jẹ̀ mọ́, àbí dé mi àti ẹ lọ́wọ́, àbí dé wà lọ́nà láti lè mọ fọ nínú ògo. So fún ìdí èyí, pinnu ṣetán láti mọ mu nínú ẹ̀jẹ̀ Jésù Kristi láì sinmi àti àṣà nígbà gbogbo ní ọjọ́ gbogbo, nítorí pé kíni, òun nìkan ní ẹ̀jẹ̀ tó ń gbanilà, tó ń wo nísàn, tó ń dáni láre, tó ṣe ń lógo, tó ń ṣíni níyè, tó ń ṣíni lójú, tó ń fúnni lọ́gbọ́n, ìmọ̀ àti òye, tó ń fún gbogbo ọ̀ràn yàn lọ́rùn láti lè mọ jẹ́ ṣíṣe. Kò wá tán síbẹ̀, òun náà ní ẹ̀jẹ̀ èyí tó ṣe kíni, tó ń sọ ènìyàn di aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, nínú gbogbo, ní ipòkípò yòówù kó tí ní báyà rẹ̀. Òun ní ẹ̀jẹ̀ èyí tó mú kí wọ́n wà ní àárín àwọn oníṣẹ́ ibi, ṣùgbọ́n kí wọ́n mọ̀ ní pàtàgbára lórí ayé ènìyàn. Ẹ̀jẹ̀ yìí ní ẹ̀jẹ̀ tó ṣe kíni, téèyàn mu, tíyàn fi wà nínú ààbò tó nípọn, tó gbòòrò, tó dájú. Ìjọ jẹ́ pé kíni, nígbà tó bá sùn, ọmọ tí ń ṣẹlẹ̀ mọ́, ṣùgbọ́n kò sí ohun bí kan tí ó ṣe kíni, tí ó lè dọ́dọ̀ rẹ̀, nítorí pé kíni, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun ni, ó ti jẹ́ agbára àti ààbò fún ọ. So gbogbo àwọn ogun tó lè mọ rìn kọjá láàrin òru, tí wọ́n lè mọ gbé dìde láàrin òru, kò sí ọ̀kankan tí ó ṣe kíni tí yóò rọ̀. Wọ́n ta ọfà, ṣùgbọ́n kì yóò ṣe kíni, kì yóò lè rọ̀, nítorí pé kíni, ẹ̀jẹ̀ tó ju ẹ̀jẹ̀ lọ, ìtí ń ṣe ẹ̀jẹ̀ tó borí gbogbo tí ń ṣe ẹ̀jẹ̀, ó ń ṣe kíni, ó ń sàn nínú ayé rẹ̀ nígbà tí ó mú ẹ̀jẹ̀ yìí nìkan ṣoṣo ẹ̀jẹ̀ tó lè dá ọ láre nínú gbogbo. Ẹ̀jẹ̀ yìí nìkan ṣoṣo ló lè mú tí ayé rẹ̀ tó sì mọ nítumọ̀ rere. Ẹ̀jẹ̀ nìkan ṣoṣo ló lè mú tó sì mọ ní ìrírí ògo tó ga, tó nípa, tó gbòòrò. Ẹ̀jẹ̀ nìkan ṣoṣo lẹ̀jẹ̀ tó lè mú tó jẹ́ pé ní ojoojúmọ́ wàá mọ́ gbòòrò, wàá mọ́ gbilẹ̀, wàá mọ́ tayọ, wàá sì mọ́ lékèsà nínú ògo. Ẹ̀jẹ̀ yìí nìkan ṣoṣo ló lè mú tó jẹ́ pé kíni, gbogbo ògo táwọn ọ̀ràn ìtàjú òrí lórí tí ó sì mọ jẹni tó ń rí lò. Ẹ̀jẹ̀ yìí nìkan ṣoṣo ló lè mú tó jẹ́ pé kíni, oríire tẹ́nìkẹ́ni ò ṣe rí nínú ọ̀ràn rẹ̀ yóò bẹ̀ sí di ti ṣe fún ìwọ. Àní ọbẹ̀ ni ẹ̀jẹ̀ nìkan ṣoṣo ló lè mú tó jẹ́ pé kíni, gbogbo ìlépa rẹ̀ yóò mọ̀ sí kíni, yóò mọ̀ tó ọ lọ́wọ́, tó túmọ̀ sí pé wàá mọ̀ bá gbogbo tó ń lé. Ẹ̀jẹ̀ nìkan ṣoṣo ló lè mú ìjọ pé gbogbo ọ̀ràn rere rẹ yóò mọ̀ wá sí múṣẹ pẹ̀lú ògo tó ga. Ẹ̀jẹ̀ nìkan ṣoṣo lẹ̀jẹ̀ tó lè mú ìjọ jẹ́ pé kíni, gbogbo oyún rere tó níyẹn wàá mọ̀ bí wọn láyọ̀ àti àlàáfíà láàmú ní àkàkẹ́ dání. Gbá Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́, gbẹ́kẹ̀lé Jésù Kristi, gbẹ́kẹ̀lé agbára rẹ̀. Ọ̀yá, máa mu nínú ẹ̀jẹ̀ yẹn ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ní gbogbo láti ní àṣà rẹ̀. Máa wẹ̀ nínú rẹ̀ pẹ̀lú, ó sì rí wípé kíni, ìgbàlà pípé yóò mọ̀ jẹ́ tirẹ̀, ìṣẹ́gun pípé yóò mọ̀ jẹ́ tirẹ̀, ìgbéga pípé yóò mọ̀ jẹ́ tirẹ̀ ní gbogbo ọ̀nà, ní gbogbo ọjọ́, ní gbogbo gbà, lóòrèlóòrè, láì sinmi àti ní àṣà rẹ̀. Ní gbogbo ọjọ́ ayé rẹ̀, ó rí wípé èrè tó láyọ̀, tó lógo, tó ga jùlọ yóò mọ̀ jẹ́ titi rẹ̀ ní gbogbo ọ̀nà. Agbára, okun, ọgbọ́n, ìmọ̀, òye, oore ọ̀fẹ́, àánú àti ìrànlọ́wọ́ Ọlọ́run ààyè láti lè pọ̀ ní ipá àti agbára láti máa mú ẹ̀jẹ̀ yìí lóòrèlóòrè, gẹ́gẹ́ bí Jésù fi àṣẹ lélẹ̀ wípé kíni, ẹ gbà, ẹ mú gbogbo yín pátápátá nínú ẹ̀jẹ̀ yìí, láti lè máa mú ìtí ayé rẹ̀ ó sì máa gba ìpadà rere, tí ayé mi ó sì máa gba ìpadà rere ní ọ̀tun, tí ògo Ọlọ́run fi máa fọ̀nú ayé, tó ògo fọ́ọ̀rùn máa fọ̀nú ayé mi. Ọlọ́run fi yọ̀ǹda agbára àti oore ọ̀fẹ́ àti okun fún ẹnì kọ̀ọ̀kan wa pátápátá ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún oore ọ̀fẹ́ àtàánú ńlá tó ga jùlọ. Ìjẹ́ pé kí ni, ẹ̀jẹ̀ Jésù Kristi ó fún mi ní àǹfààní láti jọ́kan lára àwọn tí ó lè mọ́ mu nínú rẹ̀, èyí tí ó sì mọ́ jẹ́ ní ìgbàlà. Àdúrà ọpẹ́ rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé, ayé rẹ bàbá gba ọpẹ́.